Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Láìpẹ́ bá dàrẹ̀.
Ọlọ́run fèrè yìí.
Ayé farabalẹ̀. Mo lè ní kọ́ áàtì fún mi. Ó ní accent tí mo kúrú rẹ̀. Àtẹ̀dá tó bá lọ lé sí ìyàwó tó kó nára ń bẹ̀. Yóò máa hàn mọ́. Kì í àti bá ó wà lọ.
Àwọn àdúrà.
Allahu Akbar.
Àṣírí ìlú òní tú.
Àmín.
Àmín. Àmín.
Ara wọn náà. Bí sọ́lá bá pọ̀ sí.
Sọ́ni.
Eléyìí mọ̀ èèyàn lójú tẹ́lẹ̀ lẹ́ mọ́.
La ilaha illallah.
Ọlọ́wọ́ fèrè jọ mọ́ mi lójú lásìkò.
Dákun torí Ọlọ́run.
Ọwọ́ àdúrà mo ní ọmọ. Ìyá wa yẹrẹ kó.
Ìyá wa yẹrẹ kó.
Ẹ̀ ní dọ̀tí ẹ̀ ní tẹ́.
Àmín.
Ẹ̀ ní tí ẹ̀ ní káwọn.
Àmín.
Owó bá jẹ́ àyíká. Ìsàlá bá bàtọ̀ sí òkè.
Allahu Akbar.
Ìyẹrẹ kó. Ṣé kí n gbogbo àgbàlagbà ní ìbílẹ̀? Ọ̀dà mọ̀gbà.
Owó àgbàlagbà dùn gbà ìgbà àgbàlagbà ní òdá.
Ta ló kù tí o ti dẹ̀? Ẹwà ẹwà.
Ara wọn náà ni.
Wọ́n ọgbọ̀rọ̀ ọgbọ̀rọ̀ ọgbọ̀rọ̀.
Kì í ṣe ìyàwó olòṣì.
Kí ló kọ́ sí?
Ìyàwó olówó ní sábà máa ṣe.
Kí kẹ́nu ọmọ ọ̀dẹ́rẹ́ padà sí.
Àmín.
Ẹ̀mí yóò mú ẹ̀ ní dààmú.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Gbogbo àbí ọmọ ẹ̀jẹ̀ wọ̀nyí báyìí. La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Láàrin ìṣẹ́jú kan yá dàníyàn. Àkọ́kọ́ àníyàn kan dà ní pé Alhaji Muhammad Saheed King Òṣùpá. Ọlọ́run mẹ́ta padà sí wọ́n bá.
Àmín.
Májọ̀ wálẹ̀.
Àmín.
Ọlá rẹ̀ láńkẹ́ ìmọ̀jọ́ ọlá rẹ̀ ọ̀tán.
Àmín.
Jẹ́kẹ́ mi yòókù.
Àmín.
Wọ́n bá wa dojú àwọn ọ̀tá rẹ̀ bọ́lẹ̀.
Àmín.
Alágẹ̀rẹ̀, má kọ̀ wọ́n alágẹ̀rẹ̀ wọ́n láyé lọ́wọ́ rẹ̀ ń bínú lọ́wọ́.
Ẹ jẹ́ wọn wálé lọ. Ẹ jẹ́ wọn wálé lọ. I will cut the bill for you now.
Ajẹ́ tèmi tù sí ẹlẹ́fà.
Allahu Akbar.
Ẹ dákun.
Ẹ̀yin ló kọ́.
Ọlọ́pàá wọlé àtòsùn bá ta tọrọ fún gbogbo àwọn àtàtọ̀ fún mọ́jọ́ ọ̀rọ̀ tiwa náà dà.
Àmín.
Ọ̀yà dàní àwọn wáyé ìfàjà.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
Máa dàníyàn mọ́ wòran.
الرحمن الرحيم.
Ẹni wọ́n wò kí wòran máa dàníyàn.
مالك يوم الدين.
Mọ́jọ́ ọ̀rọ̀ sáyé ọ̀dà wọ̀.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب.
Ọba tó láṣẹ lọ́dọ̀ sáyé sọ̀rọ̀ mi.
آمين.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ bá ń gbé ẹ dákun gbogbo àpòyẹjọ́ farabalẹ̀. Ẹ bá ń gbé Ọlọ́run tóbi fún bàbá àgbà tó pè mí. Bàbá akínyìn ẹkú iṣẹ́ Ọlọ́run ní sèyí láṣẹ mọ́sá. Ó yẹ kí a máa kí yín di àsìkò sínú ni, àmọ́ yín náà máa gbé àsìkò nú àwẹ̀, kò sí àsìkò púpọ̀. Àwọn ọba tọ́ra yín iṣẹ́ yóò máa wá kí yín dalẹ́ ni.
Wọ́n ní kí gbogbo wa ká lọ jókòó torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin máa ń sà ẹ̀jẹ̀ bá wa kọ̀ǹtúrò ọkọ̀ yẹn.
Ọ̀dọ́ ẹ̀ kí kálukú ó jókòó.
À ń lọ sọ́dọ̀ àwọn akọrin.
Gbogbo àwọn tó gbé kámẹ́rà kàdá ní wọ́n ní kí gbogbo wọn.
Alájí Amir Zize olóríire ẹ máa bọ̀, kò sí àsìkò kálájí Oríyọmí kí Alájí wa ìyàsàlá tó kọ́ máa múra lẹ̀.
Irọ́ o, ẹ wo bí ó ṣe wà lọ́wọ́ mi.
Bàbá Mubaraku ọlọ́jọ́ mi yóò kù. Bóò ni wọ́n tún ṣe tó?
Ó yà kó sókè yẹn náà.
Aha. Ẹ ní padà tọrọ jẹ́ o.
Bẹ́ẹ̀ yẹn bá rí yín ọyẹ kọ́ da gàrí nù ni kò sí torí nǹkan méjì kí ẹ ti máa ráńdómì fún ni o. Àtẹ̀wé kò sáyè ká máa sàmádì bíbá yìí. Ká tètè máa wá bàbá wa tó yẹ bí wọ́n ṣe débi lẹ́ẹ̀kan láì dààmú bàbá àlùbáríkà wọ́n débi ọlọ́run bá dọ́dọ̀ sí yín náà. Alájẹ̀dẹ̀ àsàlátù wọ́n ní kí n sọ ìpè ìṣẹ́jú 5 inú àbáyọ kankan torí pé mo fẹ́ kẹ́ bí adé Màdínà ẹ bí adé bẹ̀ torí Ọlọ́run.
Ọ̀rọ̀ mú adékájọ́ fọ́lọ́run ọba kásókè bọ̀ wọ́pọ̀. Àwọn àfáà tí wọ́n jú Ọlọ́run ọba fún Anìká bábá kíná. Àrẹ̀mú mọ ká ṣojú. Aṣojú tó ṣojú tán tó tún sẹ̀yìn yọ. Àdìwọ́ Adébímúrí Bàrígà bàbá gbogbo.
وكذلك يوم أجمل وأسأل ربي أن يكون غدا يسرا تؤتي بلا طلب تغني بلا سبب تبدي الحجائب في تكريم. Gbogbo ẹni tí ó bá bá Muhammadu jà, ẹ bá mi yòówó oníṣẹ́ ńlá. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ràn Ànábì Muhammadu mọ́ rè? Ànábì Muhammadu bàbá tèmi ni. Salamu ala nuri Habibi Muhammadi. Ànábì Muhammadu. Salamu ala nuri Habibi Muhammadi. Ànábì Muhammadu Rasulullah. Muhammadu Miftahul Futuwati Sayyidi. Muhammadu Yaumil Basir Ọgọ́fìzọlù Anabi Muhammadu. Muhammadu Nuhul Aliki. Wa huwa Muhammadi. Hazimu Hazimu Mulki Tamanjalalu Anabi Muhammadu. Salamun ala Musini. لأسرار بالغي ومركز على علي ثوابه فهو دورة البيداء أول عامد ومعدن تحقيقي وأول دمك وأول طريدي وأول قائم وأول مزول إلى الياكي بالغي. فسبحان ربي قدس عبد سره بنور النفا أنوار من كل باسق. Muhammadu Abdullahi, Muhammadu Abdullahi, Muhammadu Abdullahi Tawibu Anabi, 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 Anabi kena ya Rasulullah. Zekiritu bi amuri mini widadi kasabiki. Òwò agbọ̀n ti ṣe Ibrahim wá wí. Ó ní kàfání kàfàkà, kàfání kàfánà, kàfání ìfìyàrá náà ṣùkì tóbi òbí. Ànábì Muhammadu Rasulullah. Salamun ala Madina min ulamaina. Salamun.
Fàyínà. Sàlámù tọ́ìbùn azanú jẹ̀mílù. Halali ulamai wal arifina baki. Ọlábísí mi àdùkẹ́ mi aṣọ àrọ́ yìí. Àbíbátú mọ̀láyà ládùúkẹ́ ìmọ̀lẹ̀ o. Ẹlẹ́tàánú wa ń gbèrò ìkà bí kí ìmọ̀lẹ̀ ó kú. Wọ́n ṣe kókú ṣe ló pọ̀ sí i tó dẹ̀hùn tó ń káyọ̀. Bàbá mi Arẹ̀mú Gàwátì kò sùn níbi tó wà, mo súnmọ́ lá màmá mi o. Wọ́n láwọn ti sọ fọ́bà tó ṣèbẹ̀ pé kò gbọ́dọ̀ jóná. Wọ́n nítorí Ọlọ́run ló tanná ògo Rúkàyàtù sáyé. Kó má ṣe fọ́tà lọ́wọ́ sọ lórí aládùúgbẹ́. Allahu la ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Allahu la ilaha illallah. Allahu Allah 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 Allah.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.